Ẹ o, ní pẹ̀rẹ̀mùṣẹ́kẹ̀, pẹ̀rẹ̀mùṣẹ́kẹ̀ kìrà kan pè lé àtètèkọ́ṣe. Bíbélì wí ní pẹ̀rẹ̀mùṣẹ́kẹ̀ wí Ọlọ́run o, ó dá ọ̀run àtayé. Ó dá pẹ̀lú onídídùn ọ̀ra rẹ̀ fún ète kan àti èrèdí. Ó ṣe o, ó ṣèyí ṣáájú ìṣẹ̀dá ọ̀nìyàn fúnra rẹ̀. Ní pẹ̀rẹ̀mùṣẹ́kẹ̀ ni ó ṣáájú sáyẹ́ǹsì àti kété ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé òní kàárè mọ̀. Ó ṣáájú ìwé kíkà gan, ó ṣáájú orílẹ̀-èdè, orílẹ̀ ẹ̀yà àti kété ìlú kété kọ́ ti dàgbàsókè lónìí. Ọlọ́run lè jẹ́ òun ní dá ayé àtọ̀run. Ẹ ló bẹ̀rẹ̀, báà náà dẹ̀ ní ẹ lópin. Bíbélì wí bá ní ìwé kíní ti Mósè, ká mọ̀ sí Genesis. Ilé pẹ̀rẹ̀mùṣẹ́kẹ̀ tí Ọlọ́run dá ọ̀run òun ayé. Òun kọ́ dà ní ìbéèrè rírì wí, ṣé èsì ẹ̀dá òun fúnra ara rẹ̀? Ọdún bá fẹ́ mọ̀ yìí ni. Kọ́ ẹ̀ dandan wọ́n á mọ́, á ṣìṣe o, á kó bá ara rẹ̀ torí pé ọ̀nì mọ̀ yá sọ nípa rẹ̀ lóní, Olódùmarè. Ọdẹ jẹ́ àwámọ̀rúdí. Ẹ sọ ní àrùdí rẹ̀. Ọ̀tẹ̀ láyé síbẹ̀ o, ẹ láàyè, òun ní ṣe àkóso kétékété, ní kété àgbáyé, ọmọ kẹ́ lọ lọ́ọ́lọ́ba, ọdẹ mọ nǹkan ṣẹlẹ̀ níjọ́ ọ̀la. Alágbára ni, ọ̀nì ayérayé, Bíbélì wí bá ọ nínú Genesis ni. Genesis ni òun ìwé ìran, ìwé ìṣẹ̀dá, ìwé kan sọ nípa ọ̀bẹ̀rẹ̀ kétékété, ṣùgbọ́n kẹ́yọ̀ sọ nípa òbẹ̀rẹ̀ Ọlọ́run fúnra rẹ̀. Ẹ sí ìwé ìtàn àkọsílẹ̀ múrin o. Kò tóbi àbí kò gbajúgbajà, kò mọ́sẹ̀ múlẹ̀ bíi ti ọ̀rọ̀ ìtàn kẹ́ nínú Genesis. Nítorí pé òbẹ̀rẹ̀ rẹ̀ ni wí lípẹ̀rẹ̀mùṣẹ́kẹ̀, wí Ọlọ́run dá ọ̀run ayé. Tí ọ̀rọ̀ nìkan bá lè jẹ́ ọ lè gbàgbọ́ bá a ní, àbí ọ̀nìkan bá fẹ́ gbàgbọ́ nínú ọ̀rọ̀ pẹ̀rẹ̀mùṣẹ́kẹ̀, irú ọ̀nì bá ó nílò kíní kan láti yọ̀ jẹ́ kí òtítọ́ ni ké yé àbí kí ẹ gbà á gbọ́, kí òun kò nílò láti gbàgbọ́ wí ní pẹ̀rẹ̀mùṣẹ́kẹ̀ wí Ọlọ́run lè dá ọ̀run àtayé, wí adìyẹ ẹ̀kàndá dá àṣà, àti pé wí Ọlọ́run nìkan fúnra rẹ̀ èlùdí ẹ̀sọ́ níyọ̀ wádìí rẹ̀ kiri. N kò nílò èṣù ńlá, èṣù kọ̀pọ̀, èṣù kọ̀ wá lọ sí Sókótó, ṣùgbọ́n ẹ làpò ṣòkòtò rẹ̀, n kò nílò láti gbà á gbọ́, òun náà ní ìpè ní ìgbàgbọ́. Kó o bá dẹ̀ lù gbàgbọ́ ni, èrè ìgbàgbọ́ gan á jẹyọ nínú ayé rẹ̀. Tí orúṣe kan Ọlọ́run ti ṣẹ̀dá ayé ni, bẹ́ẹ̀ náà lè ti ṣẹ̀dá ọ̀nìyàn pẹ̀lú agbára kan náà kọ́ mi ń ṣe ìṣẹ̀dá ni, ó dẹ̀ mú sínú ọmọ ọ̀nìyàn. Òun ló mú rí kétékété kan ọmọ ọ̀nìyàn ṣòwò adí rẹ̀ kàn rí gbé ṣe, nítorí pé Ọlọ́run mú agbára ni, ó mú sínú ayé ọmọ ọ̀nìyàn, ó dá ọ̀nìyàn lé àwòrán ọ̀ra rẹ̀. Òní wí jùmọ̀lẹ̀ jẹ́ tán ojú ẹsẹ̀ nínú ọ̀rọ̀ kan sọ nínà, ìmọ́lẹ̀ tàn wá nípa ọ̀rọ̀ kan sọ jáde níbẹ̀rẹ̀ ohun kétékété. Ọ̀rọ̀ náà ti lóní náà bá, kọ̀tẹ́ àlá tó bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti pẹ̀rẹ̀mùṣẹ́kẹ̀, ọ̀rọ̀ náà ó ti ṣiṣẹ́ títí dòní. Ibi kan rán ọ̀rọ̀ ni, ibẹ̀ ló ti ṣiṣẹ́ lọ sí o títí ká mú mú kétékété ká mú á sí òpin. Mọ̀ jọ ń yí ọ lórí o, mọ̀ jọ ń gbúwe múrìlé ọ lọ́ o. Genesis òun ní ìtàn kò dúró, kò mọ̀sẹ̀ walẹ̀, kò pẹ́ jù lórí nǹkan Ọlọ́run ṣe. Wẹ́ àwádìí Ọlọ́run kò rí o, ọba yí ọnú omi, ẹ̀yọ̀ bọ̀bá lébẹ̀. Ọba gorí òkè kó ga jùlọ nínú ayé líbe, ẹ̀yọ̀ ọba lébẹ̀. Ṣùgbọ́n ẹ̀mí ni káàkàn tí mo rí ni.
Orí a ọmọ nkété, ó yóò ṣe nkété. Látòní lọ, mọ̀ dájú wí lípẹ̀rẹ̀mùṣẹ́kẹ̀ Ọlọ́run lè dá ọ̀run àtayé àtèmi gan kò yóò lóní àti kété ọ̀hún kò rí lórílẹ̀ ayé. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán mọ̀jọ́ ń ṣì ọ́ lọ́nà. Ọlọ́run ní ṣàkóso, òun lọ́ba kẹ̀ lórí ìtẹ́ ọjà kò má yé líbe kò mú ṣe àpótí ìtìsẹ̀ rẹ̀. Ire o.